Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀hẹ́n, aeroplane káàbọ̀ o, tó gbá síwájú bọ̀ wá fún wa. Aeroplane káàbọ̀, tó gbá síwájú bọ̀ wá fún wa. Orin yìí òun ni wọ́n kọ nípínlẹ̀ Ògùn lásìkò yìí nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó balẹ̀ ní Gùdẹ̀m. Ẹ̀rí ọlọ́lá balẹ̀, ilẹ̀ ń rọ́, ilẹ̀ ń mìtìtì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ló ti dé sí ìlú Abẹ́òkúta báyìí o, pẹ̀lú àwọn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olóṣèlú àti àwọn làmìlaka. Ìpàdé ọ̀hún èyí tí a gbọ́ wípé àwọn lọ́ba lọ́ba ni wọ́n fẹ́ péjú nípínlẹ̀ Ògùn síbẹ̀, tí ó sì jẹ́ ṣe pé wọ́n níṣe pẹ̀lú bíbá ṣe pẹ̀lú olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, tí òun náà jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn. Èrè gbogbo ọ̀rọ̀ gbogbo ó di wọ̀ lákàkà bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Ibẹ̀ ni wọ́n darí sí yìí. Ẹ máa wò nínú fọ́nrán yìí àti àwọn àkójọpọ̀ ìròyìn ọ̀hún nínú fọ́nrán tí mo fẹ́ fi wọ́n yìí. Ẹ rí bí ó ti ṣe ń lọ. Ẹ jẹ́ ká nìṣó níbẹ̀.
Gbà fún ó ti gbà fún one Nigeria, one Ogun State. Iye ọdẹ 4 plus 4 ODD àwọn Bọ́lá Ahmed Tinubu, one Nigeria, one Ogun State. Ọdẹ ẹkùn ọkọ̀ òkè òde òde òde. One Nigeria, one Ogun State. Òde mi ò lọ, mi ò lọ. Ẹbí mọ̀ kára mi ò dúró. Òde one Nigeria, one Ogun State. Bọ́lá Ahmed òde tẹ́gbọ́. 4 plus 4.
Tinubu òde wẹ̀yìnrẹ́ wò bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yìnrẹ́ wò. Òde Dàpọ̀ ìbò, Dàpọ̀ ìbò, ìbò Dàpọ̀, ìbò, ìbò Dàpọ̀ òde òjìdì òjìdì òkútùkùtà òjìdì olúlá òjìdì. Kò sọ́mọ bí díẹ̀ lọ́gùn ṣe ojú wọn lọ ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Dàpọ̀ ìbò, ìbò Dàpọ̀ Bọ́lá òde, Bọ́lá òde, bàbá aláriwo sí ẹ̀. Òde. Òde.
Ọmọ olódò idẹ.
Wọ́n Nàìjíríà wọn lọ́gùn state. Òde Bọ́lá Ahmed Tinubu ọ̀gá aláriwo ìdí ẹ̀ mọ́tò kẹfẹ́ ní ẹni ní máa iṣẹ́ ti bẹ̀rẹ̀, ọ̀gá iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ̀jìnlẹ̀ aláìmọ̀ṣẹ́ ènìyàn. APC ìka èmi náà ga olówó ni èmi náà máa náwó. Òjijì. Ó pa mí bí ọtí, Dàpọ̀ Abíọ́dún, ó pa mí bí ọtí. Dàpọ̀ ní lógùn State, 4 plus 4. Ọba tí ọlẹ́mútì Dàpọ̀ Abíọ́dún ó kájú ẹ̀, ọmọ tó dùn, ọmọ tó sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.